Ṣé ìjọba Buhari dáa? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine hundred and something naira. Ó bá epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Ó sódà, ó sì dọdún 8 láàrin mi àtẹ̀yìn. Nígbà tí Buhari sọdún 8 ẹ̀, ta ló ṣe protest north? Nígbà tó ń ṣe EndSARS, Èkó, ilẹ̀ Yorùbá ń bí àti ilẹ̀ Ìgbò ló mọ̀. Buhari lò 8 years, kò wúlò. So now ọwọ́ expect èmi pẹ̀lú géèmù òṣèlú tẹ̀ ń bá àwọn ọmọ ọlọ́mọ gbá yẹn kémi support yẹ kí n máa ń takò Tinubu ọmọ sọdún 8 tiẹ̀ náà. Èmi ò ní báyìí sìn yẹn. Mi ò lọ school, mi ò kàwé, òmùkà làákàyè mi. Ọmọ Yorùbá dẹ̀ ni mo kọlà, ta ló fìrì mi? Yorùbá ni. Èmi ò lè bá yín takò ẹ̀. Gbogbo géèmù rọ́tẹ̀ ń gbá tẹ̀ kẹfẹ́ mọ́ fún àwọn èmi àwọn ọlọ́mọ sòfin yẹn, ọpọlọ yín ti dàrú. Adébá.